Ẹ kú déédéé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Mọ̀lẹ́bí Àáfàá Rafiu oní POS ní àwọn kì í ṣe oníjìbìtì ní ilé àwọn o. Àgbéyẹ̀wò nǹkan lẹ́yìn ọdún kan tí Aláàfin wájà. Àwọn mọ̀lẹ́bí Àáfàá Rafiu Issa oní POS ní ìlú Ìlọrin tí ṣe olúìlú ìpínlẹ̀ Kwara ti pariwo síta wípé kò sí ẹni tí ó lè sọ òkodo ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe wá fi ọlọ́pàá gbé Rafiu torí pé ó ná owó tí báǹkì ṣèèṣì fi ránṣẹ́ sí àkáǹtì rẹ̀. Wọ́n sọ fún akọ̀ròyìn BBC pé àfi tí àwọn agbófinró bá parí ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́ làwọn yóò tó mọ òkodoro ọ̀rọ̀. Àáfàá Rafiu Issa tí ilé Agúnjì Àbáyáwó Ìlọrin wọ́n fi ẹ̀sùn kàn wípé ó kọ̀ láti fi tó àwọn ọlọ́pàá létí tàbí báǹkì nípa owó ₦280 million tí báǹkì fi ṣèèṣì ránṣẹ́ sí àkáǹtì rẹ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí ní ná owó náà bí ó ṣe wọlé sínú àkáǹtì rẹ̀. Ikọ̀ akọ̀ròyìn ṣe ìwádìí lọ sí agboolé wọn tí wọ́n sì ní àǹfààní láti bá àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ọkùnrin méjì àti obìnrin méjì tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀ láti sọ orúkọ wọn. Ọkùnrin kan tí ó jẹ́ ọ̀kan lára àwọn abẹnugan ilé náà sọ wípé kò sí ẹni tí ó lè mọ ẹ̀kúnrẹ́rẹ́ tàbí ojúlówó ọ̀rọ̀ náà, wípé àmúlùmálà àti ìròyìn ẹlẹ́jẹ̀ ni àwọn ènìyàn kan ń gbé kiri. Ó sọ wípé ilé Akúnjì kò ní àkọsílẹ̀ jìbìtì bí ó ti wù ó kéré mọ́ nínú ìtàn àbáyáwọ́, bẹ́ẹ̀ sì ni Àáfàá Rafiu tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà. Ó tún fi léde wípé Àáfàá Rafiu kò kó ọrọ̀ jọ nínú ilé rẹ̀ àfi ibùsùn tí ó fi ń sùn àti àwọn ohun pẹ́pẹ̀pẹ́. Ó sọ pé ó jẹ́ èèyàn tó dára tó sì jìnnà sí ìwà jàǹdùkú. Bákan náà, ó sọ wípé kò sí ẹni tí ó ní kinní tí wọ́n ń pè ní statement of account rẹ̀ lọ́wọ́ tí ó fi lè sọ iye owó tó wọlé sí àkáǹtì Àáfàá Rafiu. Ó ní kódà àwọn ọlọ́pàá pàápàá kò ní lọ́wọ́ pẹ̀lú. Ó sọ wípé ohun tó ṣẹlẹ̀ yìí ṣe ni ní kàyéfì gan, àwọn ìdílé sì ń ṣe ìwádìí tiwọn gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá náà ṣe ń ṣe ìwádìí. Ẹ̀wẹ̀, àwọn obìnrin ilé náà tí wọ́n jẹ́ bíi àbúrò sí Àáfàá Rafiu sọ wípé bọ́dá àwọn kì í ṣe olè àti pé owó tí ó wọlé sí àkáǹtì rẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí ìfà tí kò sì sí ẹni tí kò ní wọ̀ lójú. Wọ́n ní èèyàn onírẹ̀lẹ̀ ni Àáfàá Rafiu tí kì í ṣe tí kì í sì lu jìbìtì, ó tẹpẹlẹ mọ́ iṣẹ́ ọwọ́ rẹ̀. Wọ́n gbàdúrà pé kí Ọlọ́run yọ ọ́ kúrò nínú òfin tó kó sí yìí. Ìwádìí náà jẹ́ ká mọ̀ wípé Àáfàá Rafiu Issa ní ìyàwó kan pẹ̀lú ọmọ mẹ́ta, tí ìyàwó rẹ̀ náà sì wà nínú oyún ọmọ ẹlẹ́ẹ̀kẹrin lọ́wọ́lọ́wọ́ báyìí. Akọ̀ròyìn bá alukoro àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Ọ̀kásànmí Àjàyí sọ̀rọ̀. Ó wí pé irú owó bẹ́ẹ̀ kì í ṣe ìfà rárá, wípé ó yẹ kí ó kàn sí báǹkì tí ó ṣèṣì ṣe owó náà sínú àkáǹtì rẹ̀ láti lè dá padà. Ó tún sọ wípé àjọ ọlọ́pàá kì í ṣe òṣìṣẹ́ báǹkì lóòótọ́. Iye owó tí báǹkì bá gbé síta ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí a sì rí dájú pé òtítọ́ ni ni a ó fìdí rẹ̀ múlẹ̀ fáwọn ènìyàn. Agbẹnusọ fún àjọ náà rọ àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ láti jẹ́ ọmọ orílẹ̀-èdè rere, kí wọ́n má sì fi ohun tí kì bá ṣe tiwọn kí wọ́n fi mọ́ tiwọn. Ikú bàbá yèyé igbákejì òrìṣà Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí tó jẹ́ Aláàfin fún ọdún 51 àti oṣù 5, tó sì jẹ́ ọ̀kan lára ọba ilẹ̀ Yorùbá tó tún láàmìlàaka ní orílẹ̀-èdè Nàìjíríà àti òkè òkun. Tí a bá sọ̀rọ̀ nípa àṣà, Ọba Adéyẹmí gan-an ni ó yẹ kí a máa pè ní àṣà nítorí bó ṣe ní ìjìnlẹ̀ ìmọ̀ nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àti òkè òkun. Ọdún 1938 nínú oṣù kẹwàá ní a bí Ọba Adéyẹmí sí ìdílé Aláwòlódù, tó sì jẹ́ ọmọ Aláàfin àná, èyí Ọba Adéyẹmí kejì tí wọ́n rọ̀ lóyè lọ́dún 1954. Adéyẹmí kẹta bọ́ sórí ìtẹ́ bàbá rẹ̀ lọ́dún 1970 tí wọ́n sì gbé adé ọba fún ní ọdún 1971. Ní ilẹ̀ Yorùbá, wọ́n ní ọba kì í kú, ọba máa ń wàjà ni. Lọ́dún 2022 nínú oṣù kẹrin, Ọba Adéyẹmí kẹta dágbére fún ayé lẹ́ni ọdún 83 ní ilé ìwòsàn Afẹ́ Babalọ́lá ní ìlú Èkìtì. Ọ̀kan lára ọmọ Aláàfin ìlú Ọ̀yọ́ tó wàjà ní ọba Arẹwà ní ìdílé Adéyẹmí mọ̀ lára pé kábíyèsí kò sí láyé mọ́, ṣùgbọ́n ipa tí wọ́n kó nínú ìgbésí ayé àwọn ọmọ àti àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ mánigbàgbé. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn, Ọmọọba Arẹwà ní ó ṣeni láàánú pé irú ọjọ́ òní tó jẹ́ ọdún ìtúnu ààwẹ̀ yẹn lánàá, bàbá kò sí ní ayé. Irú ọjọ́ ìtúnu ààwẹ̀ lásìkò tí wọ́n wà láyé, lẹ́yìn ìdí ní ìlú àti ijó yóò ti lẹ́yìn ìdí ní ìlú àtijọ́ yóò ti bẹ̀rẹ̀ tí gbogbo wa yóò sì jó pàdé wọn láti ẹnu ọ̀nà mọ́ṣáláṣí. Ní gbogbo ọdún tí ó kàn ó dàbí àná, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé ní wọ́n ṣe ara wọn lọ́kàn lẹ́yìn tí bàbá jáde láyé. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó oníròyìn náà.
Mọ̀lẹ́bí Àáfàá Rafiu oní POS ní àwọn kìí ṣe oníjìbìtì ní ilé àwọn. Àgbéyẹ̀wò nǹkan lẹ́yìn ọdún kan tí Aláàfin wàjà. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.